Ẹ ṣeun, ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Inú wa dùn láti rí i wípé ẹ̀ ń wà pẹ̀lú wa lóòrèkóòrè. Ọ̀rọ̀ ìyànjú tòní yóò tu ọkàn rẹ lára, a ó sì bomi rin ọkàn rẹ. Ọ̀mọ̀wé WF Kúmúyì ti ṣetán báyìí láti kọ́ wa. Jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Aísáyà orí 44, 44, mò ń kà láti ẹsẹ̀ 3: nítorí èmi ó da omi lu ẹni tí òǹgbẹ ń gbẹ. Àmín. Ọlọ́run sọ wípé òun wá àwọn tó òǹgbẹ ń gbẹ, èmi sì ṣetán láti da omi lu ẹni tí òǹgbẹ ń gbẹ. Omi ṣe àpẹẹrẹ ìtura, ìsọdọ̀tun, ohun kan tó ń yí ní padà, ohun kan tó mú kí ìkáàárẹ̀, ọ̀gbẹlẹ̀ kó di mímú kúrò, kó di sísọjí padà. Ó wá sọ wípé tó bá jẹ́ pé léyìí gan ni ìfẹ́ rẹ, tó bá jẹ́ pé lè ní kòǹgbẹ rẹ, èmi yóò da omi lu ẹni tí òǹgbẹ ń gbẹ àti ìsàn omi sí ilẹ̀ gbígbẹ. Èmi yóò da ẹ̀mí mi sí irú rẹ àti ìbùkún mi. Ẹ wo eléyìí, omi dé sí ilẹ̀ gbígbẹ, ẹ̀mí dé sí ọkàn tó ń pòǹgbẹ. Ó wá sọ pé àti ìbùkún mi sí irú ọmọ rẹ. Ìbùkún lónìí, mo ní ìbùkún àtòkèwá lónìí, àti ohun gbogbo tó dàbẹ́ ni kó bá ti gbẹ tẹ́lẹ̀ nínú ayé rẹ, ohun gbogbo tó ti gbẹ yóò di ìbùkún, yóò wá sórí ayé rẹ lórúkọ Jésù. Ẹ wo Ìṣe orí 2, mò ń kà láti ẹsẹ̀ 38, 38. Ìṣe orí 2 ẹsẹ̀ 38. Nínú Ìṣe àwọn Àpòstélì orí 2 ẹsẹ̀ 38, Pétérù sì wí fún wọn pé ẹ ronú pìwàdà kí a sì bámtísì olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín. Àwọn ènìyàn wọ́n rí òmìnira nínú Pétérù, wọ́n rí òmìnira nínú ìgbé ayé gbogbo àwọn àpòsílẹ̀, ó sì yà wọ́n lẹ́nu wípé báwo làwọn èèyàn ṣe lómìnira tó báyìí. Wò bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tààrà, wò bí wọ́n ṣe ń tú ọkàn wọn jáde. Wọ́n fẹ́ ní ohun kan tí wọ́n ní, ìwọ náà yóò sì ní. Wọ́n ti ní ìdáríjì, wọ́n ti ní òmìnira, wọ́n ti ní ìwà funfun, wọ́n ti ní agbára, wọ́n sì lè dúró, wọ́n sì dúró pẹ̀lú títú ọkàn wọn jáde pẹ̀lú òmìnira pátápátá. Wọ́n wá sọ wípé àwọn èèyàn sọ pé kí ni àwa yóò ṣe? A rí nǹkan kan tó di àwa mọ́lẹ̀, a ní ìdálẹ́bi, a ní ẹ̀bi tó fà wá sẹ́yìn, kí la ó ṣe? Pétérù sọ pé ẹ ronú pìwàdà kí a sì bàmtísọ olókólókó yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin yóò sì gba ẹ̀bùn. Ẹ̀bùn ni o, ṣùgbọ́n gbọ́dọ̀ kọ́kọ́ pòǹgbẹ. Bó ṣe ń pòǹgbẹ lónìí, wàá gba ẹ̀bùn ìgbàlà, ẹ̀bùn ìsọdi mímọ́ yóò jẹ́ tìrẹ, ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run, gbogbo rẹ̀ wà ní àrọ́wọ́tó fún ọ. Nítorí sọ fún wa ní ẹsẹ̀ 39, 39, nítorí fún yín ní ìlérí náà, ìlérí náà fún yín ni. Òun pòǹgbẹ wá mú, òun fẹ́ mọ̀ bọ̀ wá mú, òní ìtara fún wọn bọ̀, òun fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ. Fún yín ní ìlérí náà àti fún àwọn ọmọ yín àti fún gbogbo àwọn tí ó jìnnà, gbogbo àwọn tó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Ó ń pè ọ́, mo ló ń pè ọ́, ó ń pè mí, ó ń pè mí. Àní iye àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè tí wọ́n dáhùn sí ìpè yìí, àlàáfíà yóò sàn nínú ọkàn rẹ, àlàáfíà yóò sàn nínú ọkàn rẹ, ìwà funfun yóò kún ayé rẹ, agbára yóò gbé ọ wọ̀, agbára á rí ọ, á bàmtísẹ nínú agbára ẹ̀mí. Níbikíbi tó bá wà, orí rédíò ló ti ń gbọ́ ni, orí tẹlifíṣàn ni, ó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, òun fẹ́ ìgbàláyè bó ṣe nawọ́ rẹ sókè tó sì ń dìde dúró, á gbàdúrà papọ̀. Bàbá, Ní orúkọ ńlá ti Jésù Kristi, orúkọ ńláńlá Jésù tó lágbára, ń béèrè wípé gbogbo àwọn tí wọ́n nawọ́ wọn sókè yìí, gbogbo àwọn èèyàn tí wọ́n dìde dúró yìí, mo gbàdúrà wípé ìdáríjì yín yóò tọ̀ nìkọ̀ọ̀kan wọn wá, ìdálẹ́bi yóò di mímú kúrò, ikú tẹ̀mí, àfagilé ayọ̀ ìgbàlà báyìí, ìdánilójú ìgbàlà, ojúlówó ìrírí ti ìgbàlà yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá nísinsìnyí lórúkọ Jésù. Olúwa, a mọ̀ wípé iṣẹ́ ìgbàlà yìí yóò di ṣíṣe. Ẹ ti ṣe é, ẹ ti ṣe é. Àwọn ẹ̀ṣẹ̀ rẹ adáríjì ọ́ báyìí. Okun pẹ̀lú orí ọ̀fẹ́ àti ipá láti lọ kó o mọ̀ sí dá ẹ̀ṣẹ̀ mọ́ yóò fi fún ọ báyìí. O ti di arìnrìnàjò sí ìlú ọ̀run. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ rán Jésù Kristi sí wa kí ó bàa lè ṣiṣẹ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ń béèrè, mo kó gbogbo àwọn èèyàn yìí tọ̀ yín wá wípé kí ẹ fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan wọn ní ọ̀nà ìyanu ní orúkọ Jésù. Olúwa, ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn tí Sátánì dá lóró, ẹ dá wọn nídè, ẹ já gbogbo àjàgà, gbogbo ìṣòro tí ẹnikẹ́ni níbikíbi tó wù kó ti mú wá síhìn yìí, ẹ yanjú gbogbo ìṣòro wọn, ẹ mú gbogbo ìṣòro wọn kúrò, ẹ mú ìṣòro ayé wọn kúrò lórúkọ Jésù. Ẹ̀mí ìsìnwín, àrùn ọpọlọ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Ojú tó fọ́, ojú tó wò bàìbàì, Olúwa ń fọwọ́ kan ojú rẹ nísinsìnyí. La àwọn ojú yẹn kẹ́ẹ̀sì ríran kedere báyìí ní orúkọ Jésù. Àwọn tí wọ́n jẹ́ odi àti adi tí mo gbàdúrà, Olúwa, ẹ fọwọ́ kan etí wọn, okùn ahọ́n wọn kó di tútú, kí wọ́n gbẹ̀sì gbọ́ràn, kọ́mọlétí wọ́n ṣiṣẹ́ lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní nǹkan kan tó wú nínú àgọ́ ara wọn, bóyá ohun tó wú bí gẹ̀gẹ́ ọrùn tàbí ké lẹ́yìn ìju, ohunkóhun tó wù kó wú, Olúwa, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Àwọn tí wọ́n sì ní ìyarọ, èyíkéyìí àpèjúwe tó wù kó jẹ́, Olúwa ń fọwọ́ kàn yín nísinsìnyí. Olúwa ó máa ṣiṣẹ́ nínú rẹ nísinsìnyí, nínú agbára rẹ báyìí. Gba okun, gba agbára, dìde kó o bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Kánsà, àmúọláradá. Ọgbẹ́ iná, àmúọláradá. Ìṣòro kídìní, àmúọláradá kúrò nínú rẹ̀. Gbogbo ìṣòro tí iná tá a fojú rí, àmú wọn láradá. Gbogbo agbára tó ti dì ọ́ mọ́lẹ̀ tẹ́lẹ̀, tó sọ di aláìlára, aláìlágbára, ọ̀run Olúwa dá ọ nídè. Olúwa, ní ibi gbogbo báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, ní iwájú, láàrin gbùngbùn àti lẹ́yìn àti ní ẹ̀gbẹ́ lọ́hùn, lóde lọ́hùn, níbi gbogbo tẹ́ ti ń gbóhùn yìí báyìí, Ọlọ́run oníṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè kó di ṣíṣe nínú ayé yín lórúkọ Jésù. Àwọn tó so papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára, lórí tẹlifíṣàn lẹ ti ń wò, lórí rédíò lẹ ti ń gbọ́, ní gbogbo ibi gbogbo tẹ́wò kẹ́ ti máa gbọ́ báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo báyìí. Olúwa, a gbàgbọ́ nítorí pé ẹ ti sọ fún wa wípé ó jẹ́ iṣẹ́ tẹ́ gbọ́dọ̀ ṣe, ó sì di ṣe ṣe ṣe, ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Yẹ ara rẹ wò báyìí, iṣẹ́ ìyanu ti wà níbẹ̀ báyìí.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Tóbi o, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Inú wa dùn wípé ẹ jẹ́ alábùkún fún lónìí lórí ètò GCK ojoojúmọ́. A gbàgbọ́ wípé ìbùkún Ọlọ́run yóò jẹ́ báńtálẹ́. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ìrírí yín, ẹ̀rí yín àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Ẹ múra sílẹ̀ láti jẹ́ olùkópa níbi ètò yìí, nítorí pé àgbọ́n ọ̀gbẹ́ ìbùkún ni Ọlọ́run ti pèsè sílẹ̀. A dúpẹ́ púpọ̀.